Kalẹ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lóde sojú wòran yín láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbènrò lórúkọ níròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ń fi àkúnyàlé mímúlò agbára àwọn iléeṣẹ́ tó wà ní orílẹ̀-èdè kí ìtẹ̀síwájú àti pípèsè ìdájọ́ òdodo ní orílẹ̀-èdè yìí lè máa wáyé. Alákòóso fún ètò ìdájọ́ tó tún jẹ́ amòfin àgbà ní orílẹ̀-èdè yìí, Ọ̀gbẹ́ni Lateef Fagbemi, ló sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi àkànṣe ìpàdé ìṣètò iṣẹ́ tó dá lórí bí wọ́n ṣe ń ṣàbẹ̀wò ètò ìṣàkóso iléeṣẹ́ eléyìí tó wáyé ní ìlú Àbújá. Akọ̀ròyìn wa láti ẹ̀ka òfin tó ń ṣètò ìdájọ́, Délé Àtúnbí, ló jábọ̀ ìròyìn náà. Ní ayé òde òní tí ó kún fún ìfẹ̀sùn àti ìpẹ̀yà láyìíká, ọ̀pọ̀ ènìyàn, pàápàá jùlọ àwọn ọmọdé àti ọ̀dọ́, ti fi ọwọ́ kan lílo àwọn nǹkan tó léwu gẹ́gẹ́ bí oògùn olóró. Àjọ tó ń gbógun ti títà àti lílo oògùn olóró sọ pé bí ó tilẹ̀ jẹ́ pé lílo oògùn bẹ́ẹ̀ máa ń fúnni ní ìdùnnú àti ìrètí kéékèèké fún àkókò díẹ̀, àwọn àbájáde rẹ̀ burú gan, ó sì ń fa ìparun pẹ̀lú àìlera sí àgọ́ ara. Láti dènà àkóbá tó ń jẹyọ nínú àwùjọ, Anchor Resource Center, eléyìí tó jẹ́ ẹ̀ka kan lábẹ́ The Bosafe Hotels ní Ìjẹ̀bú-Òde, ṣètò ìpàgọ́ ọlọ́jọ́ kan lórí ewu tó wà nínú lílo oògùn olóró. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Ọlọ́jọ́ kan tí àwọn alẹ́nulọ́rọ̀, alákòóso àdúgbò, àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ láti oríṣiríṣi ilé ẹ̀kọ́ ní gbogbo agbègbè Ìjẹ̀bú-Òde pẹ̀lú aṣojú iléeṣẹ́ orílẹ̀-èdè tó ń rí sí iṣẹ́ tó ń gbógun ti oògùn olóró àti lílò rẹ̀, eléyìí tí Anchor Resource Center ṣagbátẹrù rẹ̀, eléyìí tó jẹ́ ẹ̀ka kan lábẹ́ The Busafe Hotels ní Ìjẹ̀bú-Òde. Èròǹgbà ìdánilẹ́kọ̀ọ́ yìí ni láti pàkíyèsí àti láti ṣàfihàn ìparun tó wà nínú lílo oògùn olóró. Bákan náà, láti túbọ̀ fi ayọ̀ fún àwọn ènìyàn pẹ̀lú fífi ìtàn gidi àwọn tí wọ́n ti bọ́ lára ìṣòro yìí hàn gẹ́gẹ́ bí àdúrà àti ìyípadà tó ṣẹlẹ̀ nínú ayé wọn. Ọ̀túnba Ṣẹ́gun Tìmì ní alága, ẹni tí ó tún jẹ́ olùdarí Anchor Resource Center Ìjẹ̀bú-Òde. Nínú ìdánilẹ́kọ̀ọ́ tí àwọn méjì kan tí wọ́n ti bọ́ lára lílo oògùn olóró, ìyẹn arábìnrin Adùn àti Mary ṣe, wọ́n ṣàlàyé ìparun tó wà lábẹ́ lílo oògùn olóró. Bákan náà, wọ́n tún sọ ìbápàdé pẹ̀lú Ọlọ́run gẹ́gẹ́ bí àwọn ọ̀nà tí wọ́n gbà jáde kúrò nínú irúfẹ́ ìwà bẹ́ẹ̀. Ọ̀gá àjọ tó ń gbógun ti lílo oògùn olóró ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde, arábìnrin Uche Nwobu, nínú ọ̀rọ̀ rẹ̀ fi ẹ̀mí ìmoore hàn sí olùdásílẹ̀ ètò náà. Ó sì tún mẹ́nu bà lílọ káàkiri sí àwọn ilé ẹ̀kọ́ láti lọ dá àwọn akẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ nípa ìparun tó wà nínú lílo oògùn olóró àti àkóbá tó ń bẹ fún kíkó ẹgbẹ́kẹ́gbẹ́. Àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n péjú pésẹ̀ síbi ètò náà gbàgbọ́ wípé lílo oògùn olóró burú ju bí a ṣe ń wò lọ, wọ́n sì pè fún àtúnṣe kíákíá lórí irúfẹ́ ìwà ìbàjẹ́ bẹ́ẹ̀ tó ti gbilẹ̀ láwùjọ. Àmójútó tó péye láti ọ̀dọ̀ àwọn òbí yóò ran ìjọba lọ́wọ́ láti ṣe àṣeyọrí nínú ìgbógunti lílo oògùn olóró àti òwò rẹ̀ ṣíṣe. Láti Ìjẹ̀bú-Òde.
Ìjọba àpapọ̀ ń ṣàtúnṣe àti àtúnwò àwọn òfin tó ń rí sétò iṣẹ́ nǹkan ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tí wọ́n ti ṣe láti bí 40 ọdún sẹ́yìn. Musa Baba Aliyu jábọ̀ ròyìn pé alákòóso fún ètò nǹkan ọ̀gbìn àti ààbò oúnjẹ ló ń darí iṣẹ́ àtúnṣe àti àtúnyẹ̀wò náà. Láti fi ẹ̀mí ìmoore hàn fún ipa pàtàkì fún ìṣètọ́jú àwọn ògo wẹrẹ wa àti akitiyan ìṣàwárí ẹ̀bùn àti àtúnṣe ìhùwàsí wọn, àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ Adéọlá Odùtọ́lá College, Akusa, ni wọ́n kóra jọ láti ṣayẹyẹ ìdásílẹ̀ 80 ọdún tí ilé ẹ̀kọ́ náà ti wà. Oríṣiríṣi àlàkalẹ̀ ni ó jẹyọ níbi ayẹyẹ àyájọ́ ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ náà. Akọ̀ròyìn wa Oore-Ọ̀fẹ́ Ògúnṣọlá jábọ̀ ìròyìn pé lára àwọn ohun tó jẹyọ níbi ayẹyẹ náà ni ìdánilẹ́kọ̀ọ́, ìfilọ́lẹ̀ àkànṣe iṣẹ́, alẹ́ oúnjẹ àti ìfi àmì ẹ̀yẹ dánilọ́lá. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà látinú Ìdòwú Ògúnbàjò.
Nígbà tí ó sọ̀rọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ ìta gbangba àti ìsọdọ̀kan tí wọ́n pe àkọlé rẹ̀ ní títukọ̀ ètò ẹ̀kọ́ ayé òde ìsìn pẹ̀lú àfojúsùn adarí tó nímọ̀ ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, olùdánilẹ́kọ̀ọ́ náà ti ṣe Ọ̀jọ̀gbọ́n Káyọ̀dé Ìjàdùọlá, léyìí tó tún jẹ́ alákòóso tẹ́lẹ̀ ti College of Specialized and Professional Education ní ilé ẹ̀kọ́ gíga Tai Solarin University of Education, TASUED. Níbẹ̀ ni ó ti tẹnumọ́ ìwúlò láti gba ọ̀nà tuntun tí ó ní agbára ní ẹ̀ka ètò ẹ̀kọ́ fún ìgbélárugẹ ẹ̀ka náà. Ayẹyẹ náà ṣe àfihàn ìpàdé àwọn ọmọ ilé-ìwé gíga ilé ẹ̀kọ́ náà láti oríṣiríṣi ìpele ọdún tí wọ́n ti jáde, lẹ́yìn tí gbogbo wọn kóra jọ láti ṣe ìrántí nípa àwọn àkókò àtijọ́.
Alága ọjọ́ náà tí í ṣe Dókítà Sànní Kúkú àti ààrẹ ACOSA ti orílẹ̀-èdè, ìyẹn Barrister Razak Olúfowóbí, ń ṣe àfihàn pàtàkì ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde nínú ìdàgbàsókè ilé ẹ̀kọ́. Ayẹyẹ náà tún ṣe àfihàn ìfilọ́lẹ̀ àkànṣe iṣẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn tí kọmíṣánná fún ètò ẹ̀kọ́, ìmọ̀ ẹ̀rọ àti ìmọ̀ ìjìnlẹ̀ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Àrígbábù, lẹ́yìn tí àwọn àkànṣe iṣẹ́ náà jẹ́ ilé ìṣeré àwòrán àti gbọ̀ngàn ilé ìjẹun. Ní àkótán ayẹyẹ náà, àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ náà wá ṣe àgbékalẹ̀ alẹ́ kan lẹ́yìn tí àwọn ọmọ ẹgbẹ́ ACOSA fi mú inú ara wọn dùn pẹ̀lú jíjẹ àti mímu, lẹ́yìn tí wọ́n sì fi àmì ẹ̀yẹ dá lára wọn lọ́lá fún ipa ribiribi tí wọ́n ti kó nínú ilé ẹ̀kọ́ náà.
Olúwatóbi Deborah Montgomery, 7883 cents. Illustrious. Haiboye Oyekire of 8497. We are proud of you as a
Kókó ohun tó tún ṣẹlẹ̀ níbi ayẹyẹ náà ní gígé àkàrà òyìnbó àyájọ́ 80 ọdún tí ilé ẹ̀kọ́ náà ti wà. Àpéjọ yìí ni ó ṣe àfihàn àwọn akẹ́kọ̀ọ́jáde ilé ẹ̀kọ́ Adéọlá Odùtọ́lá College àti àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n péjú pésẹ̀ síbẹ̀. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣe àtúpalẹ̀ ìròyìn.
Tọ́ ìròyìn wọn fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Adétóyè Adégbènrò lórúkọ níbòyìn títí dọ̀là tàtúpàdé, ó dàbọ̀.